Ṣẹ́gun ọ̀tá yé dé pọ̀tá.
Yeah. Wabilahi Taofik. Ẹlẹ́dàá mi o, mi o, mi o. Orí ìyá mi o, mi o, mi o. Wọ́n fẹ́ kó bọ́lá mi o, mi o, mi o. Má má jẹ́ kọjá mi o, mi o, mi o. Má kọ́lé má ra lẹ̀. Má lówó sẹ́ má ní mọ́tò. Yeah. Ṣẹ́gun ṣó má ṣẹ́gun ọ̀tá. Yeah. Wọ́n á ṣàgolo dé pọ̀tá. Yeah. Má kọ́lé má ra lẹ̀. Má lówó sẹ́ má ní mọ́tò. Yeah. Má ṣẹ́gun ṣó má ṣẹ́gun ọ̀tá. Yeah. Wọ́n á ṣàgolo dé pọ̀tá. Yeah. Them say the boy you done the puff up. See my belly you done the come up. Ẹlẹ́dàá máa sùn ó yá turn up. Sundown for kini we dey chop up. They want see me finish mo lock up. Them say the boy you done the fuck. They don't forget the time wey me and my guys no get shoes we dey only wear Dunlop. Ọlọ́run ṣá ṣe kòǹgẹ́rẹ́ wàbí láì Taofiki. Ẹni tó bá ro kúrò wà kò ní kú kò nínú ṣùgbọ́n á sì kí. Wàá bomi fún mu kò lè mu. Wàá bóúnjẹ fún jẹ kò lè jẹ. Àwọn tó fẹ́ dá tèèyàn rú tó fẹ́ bá tèèyàn jẹ báwo lẹ ṣe jẹ́? Mi o, mi o, mi o. Orí ìyá mi.
A kí yín ẹ̀yin olólùfẹ́ wa ní orí ìkànnì tá a wáyé 32 FM 94.9, ìkànnì adẹ́rìn pòṣónú, wípé àtúnkù àmójúbà ara wa, bẹ́ẹ̀ látúkọ̀ àmì tíbà ara wa, torí pé bẹ́ẹ̀ ṣe máa gbọ́ wa bákan náà lẹ́lùrọ̀ ọ̀fẹ́ láti máa wò wá. Ìyẹn ní orí ètò fún ti ọ̀sán tòní láti iléeṣẹ́ SOFTSANDS Property, iléeṣẹ́ tó ń rí okòwò ilé àti ilẹ̀ ní rírà àti títà. Àwọn náà sanwó abala bíi tá a wáyé. Abímbọ́lá Lamid lórúkọ tèmi, àfa Làǹbòròkì bẹ́ẹ̀ dẹ̀ pé ní Sporting Crystal, orúkọ kan náà lórí lára ògiri kan náà ni. Àmì ò wá dá wá ní ọ̀sẹ̀ yìí gẹ́gẹ́ bí àti máa ti ṣe àti àwa àti ìwé àwọn ikọ̀ wa láti iléeṣẹ́ SOFTSANDS Property tó jẹ́ aláṣepọ̀ iléeṣẹ́ 32 FM 94.9, ìkànnì adẹ́rìn pòṣónú náà látújọ wà ní àyín ní ọ̀sán tòní. Orúkọ tiyín torí àwọn aráalé tó máa ń gbọ́ wa.
Ẹ káàsán ẹ̀yin aráalé.
Ẹ bá bínú kí ní ìwọ̀n sọ̀rọ̀ òkè.
Ẹ káàsán ẹ̀yin aráalé. Orúkọ tèmi ni Adékúnlé láti iléeṣẹ́ SOFTSANDS Property.
Alright. Ṣé àṣẹkù àbí ọ̀rẹ́ ní ìtẹ̀síwájú tó ní ọ̀sán tòní, a tún ṣe àlékún àwọn omi ọgbọ́n tí a máa ń mu lórí ètò yìí ni, because àwa ò kàn kì í ṣàdédé ta ilé tàbí ta ilẹ̀ nílé iṣẹ́ ti ọ̀dọ̀ wa, bí kò ṣe wípé ká jẹ́ kí àwọn èèyàn mọ ohun tó pamọ́ sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n máa ń lùgbà díẹ̀ nítorí àìní ìmọ̀tótó lórí àwọn nǹkan wọ̀nyí tẹ́lẹ̀. Dandan kọ́ ni pé kíyàn ó ra dúkìá lọ́dọ̀ tiwa, àmọ́ bí èèyàn bá fẹ́ jẹ àǹfààní dúkìá tó bá sanwó rẹ̀ àbí tó bá ní owó rẹ̀, ó tọ́ kó gba ìlànà eléyìí tó yẹ láti rí dájú pé eré bí okòwò ilé àti ilẹ̀ lèèyàn jẹ téèyàn ò dẹ̀ lùgbàdì ńbẹ̀. Today a ní àwọn nǹkan kan tá a máa fi ṣe ìsọwọ́ sí ara wa, pàápàá jùlọ bá ṣe ń súnmọ́ àsìkò àyájọ́ ti olólùfẹ́ báyìí, àsìkò tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń ronú wípé n ó fi kinní kan, n ó fi ṣe oore fún pátínà mi ni, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ni, ní ìbámu pẹ̀lú tó ń bẹ́lẹ̀. So bí ọ̀rọ̀ ṣe lóun ó rí nísìn, bóyá à ń bá àwọn ọ̀rọ̀ kan bọ̀ láti ilẹ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ pé ẹnìkan fi nǹkan kan tó yín létí nípa pé òun àti olólùfẹ́ òun, bóyá ọkùnrin bóyá obìnrin ni, àwọn jọ da dúkìá pọ̀, pé ó wá rí bákan. Mi àlàyé yẹn ò yé mi dáadáa.
Ẹ káàsán ẹ̀yin aráalé. Ọ̀rọ̀ kan ló máa ṣe mí ní kàyéfì tí mo fi tó Àáfà Làǹbòròkí létí.
Okay.
Arákùnrin kan àti arábìnrin kan náà máa jọ ralẹ̀ papọ̀.
Okay.
Ẹ mọ̀ ìgbà tí ìfẹ́ ṣì ń jó láàárín wọn, ọkọ mi o, ìfẹ́ mi o. Wọ́n dẹ̀ gbà, ọkọ láya, ọkọ mi jẹ́ ká ralẹ̀. Ẹ mọ̀ àtijọ́ dìkan náà. Kò ṣe pé àwa ṣe tẹ́ lọ́tọ̀. Wọ́n dẹ̀ dáwó jọ, wọ́n kówó jọ pọ̀, wọ́n dẹ̀ lọ ralẹ̀. So ìgbà tó yá, ọkọ rò pé ìyàwó mi ti ń dàgbà, ó ti ń darúgbó, jẹ́ ń wá ọmọ ẹlẹ́jẹ̀ tútù kan kó má bá mi ràn lọ́wọ́, kó má di pé my dear o, kíní kan kíní kan, ẹ dẹ̀ mọ̀, òrìṣà jẹ́ pé méjì obìnrin ò sí.
Tútù.
Ìyá bá ní rárá o, kò sí nǹkan tó jọ, Me and my husband, ah, ìfẹ́ mi, ẹ̀yìn tí náà ni mò ń ṣe, gbogbo àwọn wàhálà òun gbé gbá òun gbá wo, ara ti ń dára àgbà. Jẹ́ ń bá ẹwọ́ ọmọ kan tó yẹ pé a kò máa Akọ ìyàwó ní rárá o, kíní kan, ah, ok, kí ló fẹ́ ká ṣe?
Olùrànlọ́wọ́ ló jẹ́.
Mo fẹ́ ká pín ni. Gbogbo nǹkan tá a ti jọ rà, kíní kan, kíní kan, nǹkan kan. Ọkọ bá ní, ah, tó bá pé bẹ́ẹ̀ ni. Kò yẹ ká máa ṣe báyìí. Wọ́n bá dé wájú lọ́ọ̀yà. Lọ́ọ̀yà bá ní, ah, ilẹ̀ tí property tẹ̀ rà yìí, Mr and Mrs Lágbájá ló wà ń bẹ̀. Automatically, ọkọ yín ló ní kíní yìí. Ìyàwó bá ní, ah, rárá o, àjọ dáwó rà ni. So irú situation yẹn, tá a bá wò, Mr and Mrs ló wà lórí property yẹn. And the law is trying to protect the husband and neglecting the wife.
Ọ̀dà, ṣé ó ti tán àbókù? Ó ti tán. Let's enlighten ourselves this afternoon. Torí àwa tí a ní dúkìá tó padà máa ń di ẹkún, ẹ máa ti gbọ́ severally that so many people ló ń ké, so that you don't make mistake. Reason tí àwa ṣe ń ṣe báyìí ní iléeṣẹ́ Soft Sand ni pé ká lè fi òye yé àwọn èèyàn. Mo náwó lọ́wọ́ nìkan kò tó láti acquire property. Ẹ wo orúkọ tó ṣẹlẹ̀ sí obìnrin yẹn sìn. Mo lówó lọ́wọ́ nìkan kò tó, bí kò ṣe pé kíyàn ṣe through the right channel ni ò ní fa ẹkún ọ̀la fún yàn.
Channel.
Well, I'm not a legal practitioner, but from what our person here stated, that after a lawyer was consulted, he had to tell them that the name, the title carried Mr. and Mrs. Adesola. Mr. and Mrs. Adesola. From their own indication in the legal field, according to a barrister, a legal practitioner, he stated that Mr. and Mrs. enough, pé kò tó láti sọ pé ọkọ àtìyàwó ló ní. Wọ́n ní kẹ́ ẹ state orúkọ Mr. Adékúnlé àti Adéọlá, Mr. Adékúnlé àti Adéọlá Ògúntúàṣe. But that is from the legal field. From our own side and our own knowledge of the law according to what has to do with real estate, I need you to know these few things. You define your ownership structure. Ownership structure in the sense that now this land, èmi àti ọkọ mi la jọ rà á. Ó jẹ́ kó ní àlàkalẹ̀ wípé ilẹ̀ ṣé ìdá 50 ní tèmi nínú ẹ̀ ni àbí ìdá 70. Do I own 70% of the ownership of this particular property, be it land or a structure? What percentage ni mo ní níbẹ̀? Kó wà defined nínú title tẹ́ ẹ bá ní wípé nínú dúkìá yìí o, a rà ní 100,000 o, èmi ní 70% nínú owó yẹn, which is 70,000. Ìyàwó mi ní 30%, which is ₦30,000. Let that be defined nínú nǹkan tá à ń sọ yẹn là ń pè ní ownership structure. Then ẹ jẹ́ ká jọ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ source fún owó yẹn àti bẹ́ẹ̀ ṣe source fún, bẹ́ẹ̀ ṣe fẹ́ source fún àti bẹ́ẹ̀ ṣe source fún. Bóyá lórí nǹkan tí a bá ti ń rí bá ṣe ra lẹ́yìn sí o, tá a bá ti ń tajà báyìí báyìí o, èrè tá a bá rí lórí ẹ̀ la máa fi cover ẹ̀ fúnra wa. Let me expatiate on this. What I'm saying is, okay, out of love, irú Valentine tó bọ̀ sí, me and my wife Adeola, we want to acquire land. Ọwọ́ ti Diola wá ní owó gbà lásìkò yẹn, òun ló ní 100% owó yẹn lọ́wọ́. Èmi ń retí salary mi pé à ń dájọ́ kan lọ́fíìsì, salary yẹn bá ti dé gbàm, èmi làjọ kan a máa kó mọ́ tọ́yẹ́ pé mi lè kó gbogbo àjọ yẹn sílẹ̀. Then lóòrèkóòrè source tí owó yẹn bá ti máa wá, ká kọ́ sínú àdéhùn tó ń bẹ láàárín wa torí ọjọ́ iwájú tí ìyàwó sọ pé òun ò lọ́mọ, àbọ́kọ sọ pé òun ò lọ́mọ, bí irú eléyìí. That is the contribution la define yẹn. Then decision making. So from our agreement, a gbọ́dọ̀ lè clarify wípé now irú property sí, èmi àti ìyàwó mi ló ní, èmi àti ìyàwó mi ló ní. So nínú ìwé tí tẹ́jọ ṣe gẹ́gẹ́ bí òfin, you should be able to clarify wípé when it comes to decision making in the future, whether we want to sell this property or do any other thing with it, or we want to take full ownership of it, who owns the decision making? Ṣé èmi ni àbí ìyàwó mi? It depends on nǹkan tẹ́ ẹ bá jọ kọ́ lẹ̀. Orí mi léwu kọjọ́ ọjọ́ Valentine sí pé nǹkan tí mo fẹ́ fi jẹ ọkọ mi lórí, olówó orí mi, ok, jẹ́ kí Jíjí Ọlá ló fẹ́ ṣe fún mi lọ́jọ́ Valentine. Olówó orí mi Crystal, mo fẹ́ surprise ẹ̀. Ó wà lọ́jọ́ Valentine, èmi ra flower, mo lọ gbélé Adéọlá lọ́wọ́.
Èmi wá ralẹ̀.
Òun wá ralẹ̀ fún mi. Èṣù wá gba ìṣàkóso ní ọ́fíìsì àbí níbi tí mo ti máa ń jẹun. Mo wá rí ọmọ kan tó tọ́nà dáadáa,
Ju Adéọlá lọ.
Ju Adéọlá lọ. Àwa involve ara wa, Adéọlá wa gbọ́, you this shameless man, you have to return back to me my land. Ẹ jẹ́ kó wà ní àkọọ́lẹ̀ the ownership. Ó fún tán ni àbí ọ̀rà fún ní document wa lọ́wọ́ ẹ̀. Ìyẹn ṣe é sọ níwájú òfin náà. So ẹ jẹ́ ká yán àárín yẹn. Rírà tó rà yẹn, ó rà fún mi, mo ti ní ownership ẹ ni. Ẹ ṣe tó bá tọ́ lórí ẹ̀ torí ọjọ́ iwájú. That's another one. Then in case of let's put this as a exit strategy. Exit strategy. Now we both agree that àjọ ní ilẹ̀ yìí ni, èmi àti ìyàwó mi, èmi àti Díọlá jọ ní ilẹ̀ yìí ni. Now ó wá di pé God forbid, Díọlá ò bímọ fún mi, kò bímọ fún mi. Adẹ̀fẹ́ ẹ̀ kálukú fẹ́ kó gàrí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn family tèmi ò jẹ́ kí n gbádùn mọ́, mo gbọ́dọ̀ bímọ. Ó ti sú Díọlá náà pé òun ò like insult tí family ń fún un mọ́. So ta ni kó take ownership kìíní? Ṣé ká ta ni? Kí ni ká ṣe lórí ilé? Ó náà la ṣe ń gbé lọ́wọ́. Àbí kí ni ká ṣe lórí ilé? Òun là ń gbé lọ́wọ́. Ẹ gbọ́dọ̀ decide lórí kí ni ó ṣẹlẹ̀ tí nǹkan bẹ́ẹ̀ bá jẹyọ, tí ìfẹ́ bá wọra tán, lovers á sọ pé God forbid, ọlọ́mọdé àárí foolishness nìyẹn o. Àwọn tó ń ṣẹlẹ̀ sí wọn kọ́lẹ̀ wọn retí ẹ o. Ọlọ́run má jẹ́ ká rí kọ́. Ní àsìkò Valentine tí a ṣe lè benefit lórí ilẹ̀ àti property acquisition lantry àti enlighten ara wa. Ọlọ́run má jẹ́ ká rí kọ́. Ẹ yan pé tó bá fẹ́ di pé ọ̀nà fẹ́ digbó, ṣe ogún mi ni àbí kí ni ká ṣe láti pín kínní, ìlànà orin ká fi pín. Tó bá wá lọ́jú tán, tó lọ́jú tán, tí ẹ̀ńtà àtijọ́ ń fi aṣọ ìbora kan náà bora tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá di ẹni tó yẹ pé tó bá gbọ́ òórùn scent ara yẹn báyìí, á fẹ́ lè sáwọ́ gbó pé ká má pàdé mọ́. Tọ́rọ̀ bá dàrú bẹ́yẹn, there are two ways to it. Family mediation àbáládùúgbò ó possible, ọ ẹ padà sọ́dọ̀ lọ́ọ̀yà. Àkọọ́lẹ̀ yẹn pọ̀, mi ì lè kàtọ́ fún wa báyìí. Ẹ lọ bá lọ́ọ̀yà. Àwa ò kì í ṣe authority ní legal field o, but ní ìlànà bó ṣe yẹ kó rí lájọ́ enlighten ara wa yẹn. So before you acquire land, give out to a partner this time or a Valentine or some other time, ẹ jẹ́ káwọn eléyìí wà lẹ́yìn. But according to Barrister Ogunlọ́lá, yes, wọ́n ní Mr and Mrs yóò work mọ́ o. Wọ́n lè ti ṣe àbẹ̀wò sí òfin tuntun. Wọ́n ní Mr and Mrs yóò work mọ́. Mr Adékúnlé àti Mrs Adéọlá Ògúntúàṣe ni kó máa wà lórí title according to them. But àwọn nǹkan tá a ti kà sílẹ̀ péréte fún wa yìí, mo rò pé ó ṣe pàtàkì. In case there is any other area that we need to touch so that people will know where we have our own properties and then also we have, okay, let me leave it to you.
Alright, so a ti mọ ohun tó tọ́ àti ohun tó yẹ nígbà tí a bá fẹ́ ralẹ̀ pẹ̀lú olólùfẹ́ wa. So nǹkan tá à ń sọ in essence is that just because ìfẹ́ ti wà lójú wa àbí a ti wà in love, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. So now since tá a ti wá mọ nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ, kí wá ní àwọn ilẹ̀ wo ni ẹ̀yin ní tí àwọn olólùfẹ́ tó bá fẹ́ fúnra wọn as ẹ̀bùn fúnra wọn ní Valentine season yìí, àwọn side wo ni ẹ̀yin nílẹ̀ sí Crystal tí ẹ lè jẹ́ kí àwọn èèyàn wa mọ̀ sí?
Níléeṣẹ́ SOFTSANDS Property, we been selling Orange Estate and Mango Estate fún àwọn àkókò kan sìn. Mo máa ń sọ fún wa pé oní 2 million yẹn wà ní iwájú Lifeforte ní Àkùfò, 3 million yẹn wà ní Ológun Ẹrú, after Ológun Ẹrú ní Ìdó side yẹn ní oní 3 million yẹn wà. Oní 3 million yẹn la pè ní Orange Estate, while the other one, Mango Estate at Akufo, goes for ₦2 million. You can pay at once, and at the same time there is a grace of paying instrumentally. You have to make a deposit of 40% of which of the two properties you are paying for. If you are paying for Orange Estate at Ologuneru, you can pay a deposit of 1.2 million naira. 1.2 million naira. That 1.2 is the starting point. That is 40%. Then you spread the rest across 6 months. That the balance, you spread it across 6 months. This is applicable to the Mango Estate too at Akufo after Lifeforte. You pay 800,000 naira upfront, then you spread the rest across 6 months. The moment you complete your payment, you are good to collect every necessary document and begin work on your site.
So with just ₦2,000, because mo máa imagine pé now bí Valentine ṣe ń bọ̀ báyìí, ẹlòmíì àti wọn ní pé, ah, mo fẹ́ ra wig fún baby mi.
It's normal.
iPhone 17 Pro Max mo fẹ́ ra baby, but Tá a bá wò pé these things are liability, because for instance now mo rí girlfriend mi, ah, iPhone 17 ya oúnjẹ ayé nísìnyí, ó ń trend nísìnyí, ya gbà, jẹ́ kí n ra fún ẹ.
Ogun bẹ̀nu.
In the next future now, tí 18 bá jáde, màá tún máa ronú pé, ah, Jẹ́ tún sáré kí n tún ra fún baby. But tí mo bá ti ra ilẹ̀, for instance, irú ilẹ̀ 2 million tó wà ní ọ̀dọ̀ wa ní Soft Sand tí mo ti rà now, the next few years ilẹ̀ yẹn máa appreciate and it will be like, oh, I'm able to secure something for my wife. Like at least in the next few years, in the next 10 years, the next 20 years, tílẹ̀ yẹn bá ṣì wà ń bẹ̀, ó sì máa appreciate sí ni. But now mo ti ra 17 Pro Max, mo ti gbé lọ fún date, mo ti ná iye, mo ti ná gbà. At the end of the day náà,
You've said that well. This happened yesterday. This thing I'm about talking about happened yesterday to a friend that you know, but I will not mention the person's name on here now. This person was telling me a particular brand of a phone that he had issue with the screen, and if he was to fix the screen, I think he said 400,000 to fix the screen of that particular phone.
400,000.
Then if he's to collect another phone of that brand, he has to add 600,000 to that phone to collect another brand. So now compare this to having a land. Compare owning any brand of phone to acquiring a land. Now the land is not going to give you any problem provided you follow the right channel. Instead of you paying for another screen on the land, you rather collect additional money on the land you've invested. Now, if you own a phone, in a not too long time, ask them, I'm referring to them, not up to a year,
Àwọn wo nìyẹn?
Àtàpàpọ̀ lójú ẹ̀.
the brand of phone she'll be holding, she will tell you she's tired of it, running after another brand of phone. So it is wise in this season of Valentine, ẹ̀yin olólùfẹ́, wá ra future. Future yẹn, tó o bá ra ilẹ̀ lẹ́nìí, I am telling you, ilẹ̀ tó o bá rà lẹ́nìí kó tó di pé fóònù ọwọ́ yẹn pé ó máa ní ìdí àbúrò, wàá tà wà fi ra ìlọ́po méjì fóònù yẹn. That is land investment for you. Banking náà ń pè é, náà ń pè é.
Land banking, land banking.
So that is that on ilẹ̀ wa tó wà ní Ológun Ẹrú àti Àkùfò. Then we have other products tó wà ní iléeṣẹ́ wa tó jẹ́ títà. Ẹni tó bá website wa wà ní Soft Sand Property website wa. A nílẹ̀ míì tá a fẹ́ ṣe aṣọ lójú ẹ o, but we have to wait for instruction from the authorities wípé ká ṣí aṣọ lójú ẹ̀ kẹ́ wá máa ra ilẹ̀ tó fọkàn balẹ̀. Ilẹ̀ tẹ́ ẹ bá rà lọ́wọ́ Soft Sand, ọwọ́ 32 FM lẹ ti rà á. Ẹ farabalẹ̀, àwọn ìlú yẹn ń dún bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ lọ sí website wa ní www.softsandsproperty.com, www.softsandsproperty.com, tàbí lórí Facebook, Instagram àti TikTok. Ẹ máa rí update. Most of the questions you want to ask us, they are available on our socials. So nítorí ìdí èyí, ẹ lọ síbẹ̀ yẹn, Soft Sands Property lórí Facebook, TikTok, Instagram. So lọ́wọ́ iná, a sì ní àwọn ilé kan títà lẹ́nà ká tó ṣíṣọ lójú àwọn tuntun. Ẹ máa kàn Tòyìn, kò ń ṣe all the canaries these days anymore. Lọ́wọ́ wa báyìí ná, mo sọ̀rọ̀ duplex kan tó méjì, twin duplex tó wà ní agbègbè Fẹ́lẹ́lẹ̀ nílùú Ìbàdàn. Twin duplex ní agbègbè Fẹ́lẹ́lẹ̀, wọ́n ti roof ẹ̀. Ẹ̀yin lè fẹ́ dára tó wù yín síbẹ̀. Twin duplex ní lórí a plot of land ní twin duplex yìí wà ní Fẹ́lẹ́lẹ̀ nílùú Ìbàdàn bíbáyìí, Fẹ́lẹ́lẹ̀ ní ìgboro bíbáyìí, ọ̀nà challenge mẹ́yẹn. Then again, we have this four bedroom bungalow ní Orogun side, Orogun lọ́nà ọjọ́. Four bedroom bungalow orí two plot ló wà. Orí plot kan náà kọ́ ilé yẹn sí, plot kan tó kù ó free níwájú ẹ̀.
Ẹ lè fi dára tó wù yín.
Ẹ lè fi dára tó bá wù yín ni. Ìyẹn wà bẹ́yẹn. Then another 18 bedroom apartment at Kuola axis of Apata, 18 bedroom apartment that has borehole. You can use it for any purpose. 18 bedroom apartment ó wà níbẹ̀ yẹn. Let me tell you about these other properties around the inside Oluyole Estate precisely. We have a three bedroom bungalow sitting on a plot of land. A three bedroom bungalow sitting on a plot of land. Then we have another spare plot of land. It is possible for whoever wants to acquire these properties to buy them once. Then if you want a plot of land, it's possible for us to cut that plot of land for you. Then if you want to buy the three bedroom bungalow on a plot of land, it's good to go too. So in case you want to make inquiries, you need anything to ask from a Soft Sand Property or concerning those available products that we've mentioned, be it àwọn ilẹ̀ wa, be it àwọn ilé tó wà ńlẹ̀ ni ilé-iṣẹ́ wa Soft Sand. Let me say for now, Soft Sand for now, tí kò pẹ́ mọ́, Soft Sand sì wà ní at the same building pẹ̀lú 32 FM ní fourth floor, Cocoa House. For now, ọ̀rọ̀ yẹn lóyún, ó yẹ ká máa dé. For now, Soft Sand sì wà nínú 32 FM 94.9 ní fourth floor, Cocoa House, Dùgbẹ̀ nìbàdàn. Ẹ wá yọjú sí wa ń bẹ̀ yẹn. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ mọ̀, ẹ bèrè lọ́wọ́ wa ń bẹ̀. Then I can assure you that whatever payment you make for any acquisition with Soft Sand Property, you will take your receipt From 32 FM 94.9, because they are working hand in hand, working together to ensure wípé ọkàn àwọn olólùfẹ́ balẹ̀ pé ṣe bí 32 FM wà ń bẹ̀ ẹ̀ ó ti tán. It pains me that when we open the phone line now, people will not be able to talk about the pains they are encountering concerning acquisition of land and the likes. But behind the scene, when they call me, I say, God, it shocks me to see that some people are still failing despite the noise we be making on radio, on Soft Sound Show from time to time, that this is the best way to go, this is the path to follow. Yet people still fall into the trap of few wicked ones. So ẹ tí wọ́n fẹ́ ta property yín, ẹ yọjú sí wa. Àwa ò gbowó àgbòbì lọ́wọ́ yín, kẹ́kàn ṣòtítọ́ ọnú pẹ̀lú property tẹ́ fẹ́ tà ní document tẹ́ bá ní tó jẹ́ pé n ló gbé ilé yẹn ró. Ẹ ya fídíò kékeré lórí property yẹn, ẹ ṣe fídíò kékeré property yẹn, iwájú ìta, ẹ̀yìn ẹ̀, ẹ̀gbẹ́ àwọn oníwà lẹ́gbẹ̀ẹ́ yín, ṣé onílù ní, ṣé léré ni n tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Àwa tí mo bá ṣe ń wo nǹkan wa, ẹ send ẹ̀ sí wa, á bá yín sọ̀rọ̀. Lẹ́yìn tí a bá bá yín ta property yín, àní gba kọ́bọ̀. Nǹkan tá kàn ṣe ni wípé á bá yín ta láàrin wákàtí 24 àbí 48 hours, we will send your money to you. A máa ń bẹ àwọn olólù oníbàárà wa wípé ẹ jọ̀ọ́, iye tí property yín bá tó ní kẹ́ ẹ dálé lórí. Tí ẹ bá ti bu owó lé property lórí pọ̀ torí pé soft sand máa bá yẹn rí property tà, àwa ò ní fún ní attention. Ẹ wá sọ wá lẹ́nu property 5 million kí ẹ wá sọ pé ṣé mo rí tan 10, ṣé mo rí ra 15. Ẹni tó fẹ́ sanwó ọ̀gọ̀ àfi táyé pé ó wà ń di epo, kì í ṣọ̀pọ̀ nílànà tó ń bẹ́ẹ̀ ń di epo náà. So irú property bẹ́ẹ̀ yẹn, a kì í fún ní prominence. So ẹ béèrè dáadáa pé kí ni property worth lọ́wọ́ àwọn tó máa tó sí. Ẹ má yẹ kí èèyàn tán yín tó pọ́n fẹ́ pín bẹ́ẹ̀. Ah, tó jẹ́ pé mi mo nílé mi lè ta less than 40 million, ilé 20 million. Àwa ò ní sọ fún yín pé kẹ́ ẹ dín owó kù tó dọ́dà wípé a ní nǹkan kan tá a fẹ́ jẹ lórí ẹ̀. Ẹ̀yin ní kẹ́ ẹ mọ̀ tẹ́ fẹ́ dá dúkìá yín, tẹ́ bá tẹ̀ fẹ́ kó lọ ní kíákíá. Bí ìròyìn bẹ̀yẹn ṣe jẹ́ nìyẹn. Is there any other thing that we need to raise on the program today?
Nothing much.
Nothing for now.
I just want to talk to our lovers out there because this is This is Valentine's period, and we know that coming together of a guy and a lady, we have something to achieve together.
Okay, they are struggling to listen to you.
Ó kàn máa jẹ́ pé I love you, I love you, I love you. Let us do something.
Ìfẹ́ náà dáa.
Ìfẹ́ dáa, but let it be on something reasonable.
Ìfẹ́ dáa.
Plan the future together.
Ẹ má kàn máa jẹ chocolate àti biscuit.
Kò kàn ṣe, "Baby, I want to do this." No, come together, reason together. And this is the opportunity we are bringing to you. Invest early so that when you start getting over the age of 40, 50, you have something that you can leverage on. Work now, invest now, then the future. So if you are investing too, go through the right channel.
Adela, Kunle, let me shock people. Let me tell you this short story. Like, this guy used to come into an estate and pick up a lady with a clean car, very clean car. Every now and then, the guy is always a cynosure of all eyes because of the beauty you will be beholding.
Ọmọ dára ọdẹ jọ.
Yes. But when this issue came up that this guy found somebody else better in comparison to the incumbent then, he picked the other girl up.
Iṣẹ́ ọkùnrin ni.
Kò ń ṣe iṣẹ́ ọkùnrin o.
But now, when the girl was now asked, what were you able to gain from this guy when you people were together? Nǹkan tó rí fàyọ ní bone straight.
Á dẹ̀ tà.
Ọmọ mo rí store bone straight yẹn, mo rí iye tó ń ta irun, mo ká ọmọ rí pé ó bírí. Kí ni burúkú wọn o?
Ẹ fẹ́ slay ni now.
Ó fẹ́ slay.
Bẹ́ẹ̀ni.
Hi. Ìyàtọ̀ tó ń bẹ́nu bone straight àti ilẹ̀ àti ilé, jẹ́ kí n sọ fún ẹ báyìí. Bone straight, ọjà rẹ̀ ò lè yá tó bá fẹ́ tà padà torí pọ́kùnrin ò lè rà, obìnrin ló máa rà lọ́wọ́ ẹ, àfọkùnrin tó bá rà fún girlfriend ẹ, gbogbo akọ́lẹ̀ owó di wa ò dẹ̀ pé. Bone straight ò lè yá tó bá fẹ́ tún. Àwọn kan sọ pé mo ra gold mo fi pamọ́, ọkùnrin lè ra gold, obìnrin lè ra gold, but bone straight yẹn tó rà pamọ́ yẹn, tó bá fẹ́ ta ojú kan ẹ, mo sáré nídìí owó, ọ̀dọ̀ obìnrin ló máa kiri ká.
Kò tiẹ̀ lè ta níye tó ra gan mọ́.
Láíláí. But ilẹ̀ èrè gorí ẹ̀ ni. Èmi ò kì í ṣe pé mo láhùn nìkan o, irun àdìmọ́lẹ̀ pé mi, mo like ẹ̀ kú, mo like ẹ̀ kú. Inú kó di àdìmọ́lẹ̀ kó o ní future tó secure níbì kan, ìgbésẹ̀gbẹ̀ ara wọn. So this I want to share with people again. Please, in case you want to acquire land or house, the first thing that must come to your mind is inspection, not payment. You have to inspect what you are paying for before making payment. What if you make payment and eventually when you get to the land or property being talked about, it's nothing to write home about? So the moment you prepare your mind that you want to acquire property, ensure that you go for inspection, see what you are paying for. That is one. If you go there and you see what you like, then make your payment. Two, don't go for inspection when you are not ready with money.
When you don't have the money available in cash or in account, don't go for inspection. Why? It could be that you have it in mind that you are waiting for a particular money. Already you've gone for inspection. The failure comes when the owner of the land is no more waiting for you, pending when you bring the money. Already you have interest in acquiring the property, but the owner of the land who wants to sell is not waiting for anybody. He only sells to the person that is ready to make payment. So if you need to acquire any property, whether you are getting your money from loan, the payment from loan, from bank, or from contribution you've made elsewhere, you are expecting a particular money. Ensure that the money is available before going for inspection so that you will not fail the land seller and fail yourself at the same time. Because the moment you go to visit and inspect a property, you see it, you like it, you fall in love with it, you've seen it as part of your acquisition. You've seen it as part of your property. Already, I'm expecting my salary by the end of this month. I want to go and buy land. So unfortunately, one thing led to the other. The organization I work with, they are not able to make salary come as fast as it used to be. Now I have disappointed myself. I am hurting myself. My emotion is hot. At the same time, I am praying that the person who owns the land should not sell it before I get money again. Who told you that the money you promised will come at the time you are expecting it? So ensure that you have your money first before you go for inspection. I think if we have any other thing to sum up to this, or we should allow people even come in and see what they want to know about soft sand, and if they want to be a recipient of what we are presenting at this festive season of lovers. Torí èmi náà ń ronú bóyá máa rà kan fún ya Victor, bóyá kí n kúkú rà fún Diola.
Mm.
Ẹ́ Akin tó wà ní orúkọ mi Akínkúnmi ni, kò kí n ṣakíndìndìnrín.
Ẹ kò sí problem.
So the number, ok, jẹ́ ká ẹ pé nọ́mbà ti iléeṣẹ́ Soft Sand fún àwọn olólùfẹ́ wa ti Soft Sand, ká kọ́kọ́ pè fún wọn náà ká tó pe ti studio láwọn ìbá nìkankan láti ṣàfikún.
Alright, fún ẹ̀yin tẹ́ ẹ ní nǹkan méjì àbí tẹ́ fẹ́ bá wa dá òwò pọ̀ láti iléeṣẹ́ SOFTSANDS PROPERTY, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wọ ọ̀dọ̀ wa ní 09164615000.
Ó ti ó yá yín jù o.
Lẹ́ẹ̀kan sí, 09164615000 tàbí 09115550055. Lẹ́ẹ̀kan sí, 09115550055.
Those are the numbers to call if you need to discuss anything with us at Soft Sand Property. And at the same time, you can still visit us at fourth floor, Cocoa House, Dugbe, Ibadan. We share the same building with 32 FM 94.9. That is that for now. Then we will open the phone lines for people who want to contribute positively or make inquiries concerning how to move forward when it comes to investing in properties, land and houses, especially with Soft Sand Property. Àwọn nọ́mbà tó wọnú studio lọ́sàn-án tèmi fún àwọn àtàwà ní Nàìjíríà, they are 07055000949, 07055000949, 08097000949, 08097000949. Then fún àwọn tó wà nílẹ̀ òkèrè, +2349062000949, +2349062000949. Ètò yìí kò kí ń ṣe ẹ̀dá sí ètò bí kò ṣe pé àwọn tó bá nífẹ̀ẹ́ láti dókòwò ilé tàbí ilẹ̀ pẹ̀lú iléeṣẹ́ Soft Sand Property tó ń ṣàṣepọ̀ pẹ̀lú iléeṣẹ́ 32 FM 94.9. Tí ẹ bá ti ra lẹ́yìn níbì kan tó bá ní issue, àwa kan ẹ lè mú lára àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí àwa ti ń fún yín lórí ètò yìí kẹ́ ẹ má bàa tún lùgbàdì míì ni. Ṣùgbọ́n tó wà lọ́wọ́ yín tẹ́ ti ṣe mistake lórí ẹ̀yẹn, ẹ present ẹ before lawyer àbí àwọn Ọláwálé Àrẹ̀mú gbọ́rọ̀ mi rò ìmí tẹ́ fẹ́ rà tẹ́ ẹ fẹ́ rí ìjẹ̀gbẹ́ kankan bó ti wò kéré mọ́ lórí ẹ̀ ní kẹ́ bá a sọ̀rọ̀ nípa rẹ̀. Then fún àwọn tó wà nílé òkèrè, ẹ lè jọ máa jẹ bọ́gà kẹ́ ẹ máa jẹ mídìmídì níbẹ̀ yẹn nírònú bẹ̀ yẹn. But I'm telling you, some few wise ones, they are investing here in Nigeria. A ní ilẹ̀ àwọn aráàlú òyìnbó lọ́wọ́ dáadáa ń bì.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ àwọn aráàlú òyìnbó wà lọ́wọ́ wa ń bí tó yẹ pé Lamborghini, iléeṣẹ́ yín ṣé wọ́n lè bá mi tọ́jú kínní? Kò sí problem. Tó bá wá fẹ́ kó rọrùn, rà true mi. Lamborghini, ìwọ ló gbowó lọ́wọ́ mi o. Yes, nàmí gbowó, èmi mo gbowó. Rà true mi, bá mi tọ́jú ẹ̀kan kò gbọ́dọ̀ mu. Ẹ rà lẹ́yìn kẹ́ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ tiwa ni. Kì í ṣe pé pẹ̀lú ògo Ọlọ́run gbàtà lọ sí ministry last, wọ́n ní wọ́n máa la ọ̀nà yẹn kí.
Kí next quarter tó bẹ̀rẹ̀ wú nígbà next quarter bá dé, wọ́n wá ní katakítà tó yẹ kó wúgi yẹn, bátìrì ẹ̀ ní fault. Ọdún kan kọ̀ọ̀kan lọ náà, nígbà tẹ́ bá débẹ̀ padà jẹ̀bi ìkànnì ẹ̀wọ̀n fún wa ń jò ní. Ọ̀pẹ́ ó ti wù ú mẹ́, ewé làpálàpá ni wọ́n fi máàkì ẹ̀, olóore ti lọ owó ọgbọ́n Nigeria Enterprises.
Ọ̀kan ni.
So apply wisdom in whatever you are doing, especially when it comes to investing in properties. That is why you need to see us, make inquiries before you take steps. We've only shared few that we can say on radio. There are more that you need to sit down with us and learn about. Like I told you a few minutes ago that we are not an authority in the legal field. We are just sharing with you what we know when it comes to housing, land acquisition and the likes, things that are similar. Well, fún ọ̀sẹ̀ yìí àti rí pé aago yẹn ti ń sáré gidi gangan. Social media wa wà nílẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ rí kankan gbọ́ àbí rí kankan wò. Ẹ lọ sí www.softsandsproperty.com. Ẹ tí ò bá rí nọ́mbà yẹn mú dáadáa, kò síbi tẹ́ ti pàdé mi, fìlà tẹ́ máa ń rí lórí mi, ẹ kà níbẹ̀, spelling Soft Sand yẹn. Ẹ lọ sí website wa, ẹ ríran wò ń bẹ̀. Gbogbo tẹ́ bá fẹ́ ó wà bẹ́ẹ̀. Èyí tó bá dàbí ẹni pé kò fẹ́ yé yín, ẹ máa bọ̀ lájà kẹrin ní Cocoa House, Dùgbẹ̀ ní gbòòrò Olúbàdàn. Lórúkọ ìyá wa
Adéọlá.
Orúkọ tèmi ni Adékúnlé.
Lamid, ok. Adékúnlé. Èmi ní Abímbọ́lá Lamid Afalamboroki, the same person you call Sporting Crystal. Amójú ẹ̀rẹ́ wa fún ti ọ̀sán yìí lórí Soft Sand Show. Adúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Soft Sand Show náà pé àwa náà rí ńlá bẹ́ẹ̀. Ọlọ́sìn jẹ́ ọ̀pá wa lórí iléeṣẹ́ òun ò sì ní bàjẹ́, yóò mọ gbòòrò sí i, yóò tó àkókò kan tó jẹ́ pé ẹ máa sọ pé à lẹ́nu ijó náà tí ó bẹ̀rẹ̀ yìí náà. Thank you so much for having us. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ lórí Soft Sand Show náà ní iléeṣẹ́ 32 FM 94.9 láṣẹ kí n ló ka àwọn aláṣẹ wa pé ẹ ṣé o. Kò sí kékeré àkàntí kì í nílé lórí akàn náà múra sọ̀rọ̀ ara rẹ̀ ni o. With the little you have, start something, think big, and eventually you will raise your own block. See ya, bye bye.
Oúnjẹ fún jẹ kò lè jẹ. Àwọn tó fẹ́ dá tèèyàn rú, tó fẹ́ bá tèèyàn jẹ, báwo lẹ ṣe jẹ́? Mi ò, mi ò, mi ò.